Ókè kí mọ̀wùlẹ̀ yẹn jú ẹ̀ kí n gbé wá lódìdí.
Ìlérí o. 3 minutes.
Irọ́ ibi tí fẹ́ náà mọ̀ náà sí.
Take away. Pampe.
PalmPay ló dáa jù báyìí. PalmPay àwọn tó ní yọ charges lérí yẹn. Opay gan ní yọ charges.
Obìnrin ọjọ́ bí tilẹ̀ rà.
Ó pé bàjú.